Ẹ̀ kú láéláé. God bless you. God bless you. Inú mi dùn púpọ̀ ní èní. Inú mi ti ń dùn látìgbà tí mo ti dé sílùú London. Torí pé mi ò regret pé mo jà fún ẹ̀tọ́ Yorùbá. Gbogbo ìgbà tí mo wà nínú ẹ̀wọ̀n, tó bá ti pé ìyá mi olórí Èkó pé mọ̀mọ́ mi, ẹ wọ́n tún ní àmọ̀ tó wówó lọ́ọ̀yà wá, mọ̀mọ́ ní fọkàn rẹ balẹ̀. Wọ́n ronú gbogbo ohun tí ọba fẹ́ sáwọn Àwa ìyá rẹ̀
Ẹ jẹ́ jókòó. Ẹ jókòó sá, ẹ jókòó, ẹ jókòó sá.
Àwa ìyá rẹ̀ kan bẹ tó jẹ́ pé a nífẹ̀ẹ́ rẹ̀. Ìgbà tí wọ́n tún fi mí lẹ̀ nínú ẹ̀wọ̀n, mo ní mọ̀mọ́ wọ́n ti fi mí lẹ̀ pé wọ́n lọ tún owó flight, mọ̀mọ́ ní fọkàn rẹ̀ balẹ̀. Wọ́n bá tó flight ní 50 million á dà fún wọn. Ó sì kó ń bẹ̀ láṣẹ Ọlọ́run. Ọlọ́run ti kẹ́mi yóò kún fún un.
Àmín.
Màá rí ẹgbẹ́ mọ̀mọ́.
Àmín.
Bí mi àti wọ́n ṣe máa ríra níjẹta ni ọmọ ìrí wọn lórí fún láti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ mi bẹ́ẹ̀ àtàwọn bàbá mi, mi ò rí wọn rí. Ẹ wá ní kí n mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá lè mi níwájú Ọlọ́run. Bàbá mi ní agbára, ó ní òògùn, gbogbo ohun tó ní láyé nìkan kan ọmọ tó fi jáde láyé. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Àwa Yorùbá wọ́n ní inú kòkò dúdú ní ẹ̀kọ́ funfun ti jáde. Mọ̀mọ́ mi sí kíráfà àbẹ̀kẹ́, ẹnìkankan ò mọ̀. Ìrònú mi ló pa ìyẹn ò ní sítórì inú lọ́dọ̀ ìwọ lọ́n bẹ́ẹ̀. Ohun tọ́lọ́run kàn ṣe tí mo wá mo máa ń dùn tí máa rẹ́ ni pé kò jẹ́ kó kú sí mi lọ́wọ́. Ìyẹn nìkan. Lẹ́yìn yẹn, mọ̀mọ́ mi, inú mi ò bàjẹ́ kó kú torí pé mi ò ṣáájú ẹ̀ kú. Tí mo bá kú ní 2021 tó ń wà láyé, ìrònú mi náà ní ọ̀pá. Torí èmi náà ní, èmi náà lẹ́yìn Ọlọ́run tó ní, èmi náà tó lọ́lọ́run rẹ̀ tí mò ń tọ́jú ẹ̀. Tó tí n bá wá kú níjọ́ yẹn, inú ìyá mi ò ní ìrònú mi náà ní ọ̀padà pa. Ṣùgbọ́n lọ́wọ́ ò sí bẹ́ẹ̀, ó dẹ́mi mi sí torí ó nífẹ̀ẹ́ mi, ó ní ohun tó fẹ́ lò mí fún ìyẹn sagbára kì í sóògùn. Orí ọ̀fẹ́ náà ni mo jẹ́ ńjọ́ yẹn. Nígbà tọ́lọ́run dẹ̀ kó mi yọ, mo tún dé lu bẹ̀rẹ̀, ojú mi rí Ọlọ́run nínú mi ti máa fi ń parọ́. Wọ́n dè mí lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n ní kí mo yàgbẹ́ síbi tí mo wà yẹn. Kí ni mo ṣe fún yín? Wọ́n ní Buhari lọ sọ bẹ́ẹ̀ wípé mo lè disappear anytime. Wọ́n dẹ̀ fi ara hàn àwọn ní airport àwọn ń bí. Òfin dè yìí bí màá ṣe wà lọ́dọ̀ àwọn nìyẹn. Tíjọba fi sọ ohun tó bá fẹ́ sí lórí ọlọ́kẹ́. Ọ̀dà ẹ tẹ̀ jẹ́ kí n mọ́ jẹun. Wọ́n nínú wọn ní wọ́n mọ̀ fún mi lóúnjẹ. Wọ́n á fi ọkùnrin kan tì mí kọ́ mọ́ ọdún dín fún mi tí bá yàgbẹ́, wọ́n dẹ̀ mọ̀ fún mi lóúnjẹ. Ọjọ́ kan wọ́n dè mí, ọwọ́ mi wá wú. Ọwọ́ yẹn ti wú gan. Ọlọ́run rí mi ti máa parọ́. Ọkùnrin tó dè mí yẹn, ọkọ̀ pa nìkan bí ìjẹ́jọ́ ọlọ́pàá yẹn ní Bẹ̀nẹ̀. Wọ́n gbé inú rẹ̀ ọkọ̀ ti pa. Wọ́n wá sọ fún ìyàwó mi nígbà tó dé pé Àjọkẹ́ ọ̀ọ́dẹ máa ń bẹ̀ wọ́n. Ọwọ́ yẹn ó ń ní mí lára gan. Wọ́n lọ́wọ́ yẹn ti wú olóhùn rí, wọ́n sunkún. Wọ́n ń bẹ ọkùnrin tọkọ̀ pa ní ìjẹ́jọ́ àbí ìjẹfà yẹn. Mo ní oníta ló dé kíní yẹn gan. Ẹ̀rẹ̀ ayọ̀ wọn lọkùnrin tó tó ọlọ́pàá yẹn tó jókòó yẹn. Bá ń bẹ ó tiẹ̀ bá mi tu díẹ̀. Ẹsẹ̀ yìí padà kó tiẹ̀ yọ tọwọ́ kó kú tẹsẹ̀. Bí ọba rẹ̀ lè yọ kó tiẹ̀ bá mi tu kó jẹ̀ díẹ̀. Ọwọ́ yẹn fi lè fà. Ó ní kò sí tó lè ti sí. Ó lé ọwọ́ ẹni tí kọ́kọ́rọ́ àbí wọ́n bò mí o, ọmọbìnrin ìyá ayọ̀ mò ń sọ̀rọ̀. Ó ní ẹwọ́ ẹni tí kọ́kọ́rọ́ táwọn fi tu mi wá, ó ní ti jáde. Mo ló dà ọkùnrin tó wá wà pẹ̀lú mi tó ń kọ́ mọ́ nùdí fún mi, àwọn àsùnkún. Ó ní kí ni ọkùnrin yẹn? Mi ò gbé díẹ̀. Mo rí kó ń sunkún. Mo ní kí ló ń pa lẹ́kún? Ó ní ó dùn bọ́n ọ̀pọ̀ Yorùbá. Ó ní kí ni ẹsẹ̀ mi kankan? Kí lọkùnrin yìí sí ẹ̀ ń ṣe wàhálà tó tó báyìí? Lọ́ọ̀yà mi Falọ́lá wa dé, ó bẹ̀rẹ̀ sí fa wàhálà pẹ̀lú wọn pé ah, ẹ dè yẹn lẹ́sẹ̀, ẹ dè lọ́wọ́, nínú sẹ́ni lọ́dẹ wà. Kí ló lé tó báyìí? Kó pa yẹn, kó jalè, òfin bẹ́ẹ̀ ni o sọ pé kẹ́ ẹ ṣe báyìí. Wọn ò dá lóhùn. Ó wá lọ sí orí rédíò tó ń pè ní Gref àbí nǹkan, France ní rédíò yẹn wà. Ó bẹ̀rẹ̀ sí pariwo mẹ́ kíntàn pé ah, kí lọkùnrin ṣe kílẹ̀ tó ń kíní kan. Wọ́n tu tọwọ́, wọ́n á kú tẹ̀sẹ̀. Ó tiẹ̀ dá ara tù mí díẹ̀, kò sí ọ̀nà. Bàtà ń gbé mi níwájú adájọ́, wọ́n sọ fún adájọ́ pé ìwọ adájọ́, pé mo pààyàn ni? Mi ò pààyàn, mi ò jalè. Èmi lọ́wọ́ láti jẹjẹ, wọ́n tún dè mí lẹ́sẹ̀, wọ́n tún wá dè mí lẹ́sẹ̀ níwájú rẹ̀. Pé kó tú wọ́wọ́ mi bó ṣe rí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fà ní. Pé kó tú kún dádúró. Adájọ́ ní òun náà ti bí wọ́n pé kí ló tán fi dè mí lẹ́sẹ̀. Ó ní wọ́n á sọ yìí pé mo escape mọ́ àwọn lọ́wọ́ ní airport àwọn. Nínú ẹwà ọlọ́pàá tó ń jókòó yìí, tí wọ́n bá yẹ tí ń bá yẹ lọ́mọ lọ́wọ́, ẹ̀wọ̀n ta lọ́ni wọ́n kù sí. Torí pé case mi sí case tí agbára òun adájọ́ gan ẹ̀ ká, òun kẹfẹ́ gbọ́ ẹnu mi lásán kóun tó gbé mi lọ sínú ẹ̀wọ̀n. Ò ní fi mí lẹ̀, àwọn olóhùn lè fi mí lẹ̀ o. Ó nítorí pé ìjọba Nàìjíríà ló ní káwọn fi mí lẹ̀, káwọn gbé mi wá fún àwọn. Ẹ gbé mi fún wọn.
Wọ́n á wo Buratai, mo wò ó nu kóòtù, mo wò pé wọ́n ọkùnrin Fúlàní, Ọlọ́run sì bí ọ, kí n mo sì fún ọ. Wọ́n ní ọ̀dà ẹ gbé mi fún ọ. Ọlọ́run bẹ ní Nàìjíríà tí wọ́n ń gbé mi lọ. Ọlọ́run tó yọ mí lọ́wọ́ wọn lóru ìjẹ́ ó díje tó ń gbà yẹn. Ọlọ́run tó yọ mí lọ́wọ́ lóru ìjẹ́jọ́ àbíjọ́ òun lé mi lọ́wọ́ yọ mí lọ́wọ́ káànù ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ mọ́ gbé mi lọ́bẹ̀. Adájọ́ yìí ta ní jẹ́ kánú mọ́nú àwọn tí wọ́n jókòó tí wọ́n fẹ́ gbé mi, wọ́n ti mọ̀ ọ́, ọ̀dọ̀ wọn náà ló wà. Ẹ mọ́ gbé mi lọ́bẹ̀ torí pé jọ́ ti ń kú, Ọlọ́run ló mọ̀. Ìrìn àjò mi lè rí ọwọ́ Ọlọ́run ló wà. Kò sí ti ń dẹ́rù bà mí. Bíbélì ní kò sí ti ń dẹ́rù bà mí, ó ní pé ẹ̀rù sínú ọkàn mi torí pé Jèhófà ń bẹ láàyè. Ọlọ́run tó ní mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ́ gbé mi lọ. Adájọ́ yẹn wá ní ohun tí òní jẹ́ kó wọ́n ti gbé mi fún wọn ni pé ní òfin Benin àti Nàìjíríà, téèyàn bá pààyàn tí ó lè rob báńkì, òfin ò sọ pé káwọn gbé fún wọn. Tó bá jẹ́ pé jà ẹ̀tọ́ ni mò ń jà pé bóyá Fúlàní ń pa wá ni mo dìde fún, àwọn ò ní gbé mi fún wọn. Wọn lọ́dà ó ní sọ fún díẹ̀ yìí àwọn fẹ́ yẹn fẹ́. Ó ní àwọn ìjọba Nàìjíríà wá ní pé ìgbà tó wá.